Ẹnikẹ́ni tó bá ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, òun ni ìran tí a ti yàn. Ó ti wà ní ipò àwọn tí a ti yàn yẹn. Nítorí náà ó lè fojú ẹni tí a ti yàn, ó lè fi wo ara rẹ̀. Ẹni tá a bá sì ti yàn, kí ni ó túmọ̀ sí? Ó túmọ̀ sí pé a sọ pé kẹ́ni yẹn kó ṣe kí ni o, kó kúrò, kó jáde kúrò láàrin àwọn yòókù. Nítorí náà onígbàgbọ́ ò lè ṣe bí àwọn tí ò ń ṣe onígbàgbọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Agbórúkọ yín ga, yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí a ní láti lè jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá ní ààyè láti lè jẹ́ àǹfààní ọ̀rọ̀ yín lónìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, Olúwa ẹ ṣí wa ní òye o. Olúwa, agbára tó ń wà nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ jẹ́ kó jẹ́ tiwa, ó kún láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ lánàá, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run nípa ìbáṣepọ̀ wa. Ọ̀rọ̀ Ọlọ́run nípa ìbáṣepọ̀ wa, ìyẹn ni wípé nípa ìbáṣepọ̀ tó wá yẹ kó wà láàrin àwa àti àwọn tí ayé yìí. A ti sọ nípa wípé Ọlọ́run pè wá jáde gẹ́gẹ́ bí onígbàgbọ́. A sọ wípé ọ̀rọ̀ tí wọ́n ń lò nínú èdè tí wọ́n fi kọ Bíbélì gangan, tí wọ́n ń pè ní ìjọ Ọlọ́run tàbí tí wọ́n ń pè ní àwọn onígbàgbọ́, òun náà ni ecclesia. Ecclesia ni àwọn tí a ti yàn. Ibẹ̀ la parí ẹ̀kọ́ àná sí. Ibẹ̀ náà ni a ó sì ti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní. A ó lọ sínú ìwé Pétérù kìíní, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn ó pè wá ní kíni? Ó pè wá ní olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́. Ó wá, ṣùgbọ́n kó tó sọ yẹn, ó sọ pé ẹ̀yin ni ìran tí a ti yàn. Ẹ jẹ́ kí n ṣàlàyé ìyẹn díẹ̀. Ṣe rí i pé Pétérù tó ń kọ̀wé, tó ń kọ ìwé yìí tí a tọ́ka sí yìí, Júù ni, ìyẹn ni kọ́ ọmọ Ísírẹ́lì ni. Wọ́n sì ní àṣà, wọ́n ní ẹ̀sìn kó tó di pé wọ́n gbàgbọ́ nínú Kristi. Nítorí náà nínú àṣà àti ẹ̀sìn wọn, nǹkan tí àṣà àti ẹ̀sìn wọn tó dúró lé lórí, ó ní iṣẹ́ ìránṣẹ́ Mósè àti àwọn wòlíì tá a rí nínú májẹ̀mú láéláé lónìí. Ó ní iṣẹ́ ìsìn àti àṣà àwọn Júù ló dúró lé lórí. Nítorí náà nínú gbogbo àwọn ìwé yẹn, àwa náà rí i pé tá a bá ka ìwé yẹn, pàápàá jùlọ àwọn ìwé tí Mósè kọ, tá a bá ka àwọn ìwé yẹn, ọ̀kan nínú àwọn nǹkan tá a lè rí níbẹ̀ ó ní wípé a ó rí i pé ọwọ́ tọ́lọ́run fi mú àwọn Ísírẹ́lì ó yàtọ̀ sí ọwọ́ tí ó fi mú àwọn yòókù ní àyíká wọn. Nítorí náà ara nǹkan tí Ísírẹ́lì máa ń ní gẹ́gẹ́ bí nǹkan tó dá wọn lójú, tí wọ́n tiẹ̀ tí wọ́n ń fi ń gbóyà, tó jẹ́ pé ó dàbí ìgbéraga fún wọn láàrin àwọn orílẹ̀-èdè, ó ní pé wọ́n máa ń pera wọn ní àwọn tá a ti yàn, wípé àwọn ni Ọlọ́run yàn. Nítorí náà nígbà tí Pétérù tó ń tọ́ka sí wípé ẹ̀yin ni ìran tí a ti yàn, kí ni nǹkan tó ń tọ́ka sí? Ó ń tọ́ka sí bí Ọlọ́run ṣe yàn wọ́n. Báwo lọ́lọ́run ṣe yàn wọ́n? Nípasẹ̀ Ábúráhámù. Nípasẹ̀ Ábúráhámù. Tá bá lọ wo ìwé Genesis, ẹ já wo ìwé Genesis orí 12, ìwé Genesis orí 12 ẹsẹ̀ 1. Ó ní pé Olúwa sì ti wí fún Ábúráhámù pé jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Ẹ rí i pé Ọlọ́run ṣe kí ni? Ó pè jáde kúrò ní ilé bàbá rẹ̀. A ó rí i pé ọ̀rọ̀ tó fẹ́ẹ̀ pọ̀ jùlọ, tó fẹ́ẹ̀ wọ́pọ̀ jùlọ nínú ẹsẹ̀ yẹn, ó ní ọ̀rọ̀ tá a tún pè ní kúrò. Kúrò ìyẹn ni pé ìyàsọ́tọ̀. Wọ́n máa pé tí wọ́n máa pé nǹkan kúrò, ìyẹn ni pé ó pe Ábúráhámù wípé kó kúrò. Ábúráhámù nígbà yẹn ó pè pé kó kúrò láàrin ilé bàbá rẹ̀, kó kúrò níbi tó wà, yẹn ni pé ó dá yàtọ̀, ó fi yàtọ̀ sí àwọn yòókù. Nítorí náà ojú táwọn Israẹli fi máa ń pera wọn ni, tí wọ́n fi máa ń wora wọn ni, wọ́n sì mọ̀ yìí pé bí Ọlọ́run ṣe fi májẹ̀mú rẹ̀ fún Ábúráhámù, májẹ̀mú yẹn náà ó ní ó fi fún Ísákì, Májẹ̀mú yẹn náà òun ló fi fún Jákọ́bù. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n á pè Ọlọ́run ní Ọlọ́run Ábúráhámù, Ísákì àti Jákọ́bù. Ọlọ́run, ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi máa ń ṣe bẹ́ẹ̀. Nítorí náà àwọn rí ara wọn gẹ́gẹ́ bí ọmọ májẹ̀mú, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé nípa májẹ̀mú Ọlọ́run ló fi pè wọ́n yàtọ̀ sí àwọn orílẹ̀-èdè yòókù. Ṣùgbọ́n ní báyìí Pétérù ń sọ wípé Pétérù wá ń kọ ẹ̀písẹ́lì tó ń kọ yìí kò ń ṣe fún àwọn Júù nìkan ló ń kọ sí, ó ń kọ sí gbogbo ènìyàn nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àṣẹ ìpẹ́tẹ́ bá lọ sínú àwọn ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù tí a kọ sí àwọn ìjọ Ọlọ́run, ẹ rí ẹ̀písítélì míì tó yẹ pé a kọ sí àwọn ará Kólósè, ìmíì èyí kan tá a kọ sí Tímótì, èyí tá a kọ sí àwọn ará Tẹsalóníkà, èyí tá a kọ sí àwọn ará Galatia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ kí àwọn ìjọ kan pàtó ni a kọ wọ́n fún. Ṣùgbọ́n èyí tí Pétérù kọ yìí, ẹ rí i pé kò kọ sí ìjọ kan pàtó, ó kọ sí gbogbo ènìyàn ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá wo àkórí ìwé yẹn, ìwé tá a pè ní ẹ̀písítélì Pétérù yẹn, tẹ́ bá wo inú ọ̀pọ̀lọpọ̀ Bíbélì, nǹkan tí wọ́n kọ, wọ́n á kọ wọ́n á ní pé ẹ̀písítélì Pétérù sí gbogbo ènìyàn. Ìyẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní the General Epistle of Peter. General Epistle, wọn kò ń ṣe fún ìjọ kan. Nítorí náà ó ní í ṣe pẹ̀lú gbogbo onígbàgbọ́. Ó wá ń sọ wípé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi, kí ló pé o? Ó ní pé ẹ̀yin ni ìran tí a ti yàn. Ẹ jẹ́ á lọ sínú ìwé Pétérù kìíní. Pétérù kìíní. Pétérù ó pe àwa onígbàgbọ́ ní ìran tí a ti yàn. Ìyẹn ni wípé ní kó tó dìgbà yẹn, nǹkan tí àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bí ìran tí a ti yàn, òun náà ni àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ní báyìí ó ń sọ wípé ẹnikẹ́ni tó bá ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, òun ni ìran tí a ti yàn. Ó ti wà ní ipò àwọn tí a ti yàn yẹn. Nítorí náà ó lè fojú ẹni tí a ti yàn, ó lè fi wo ara rẹ̀. Ẹni tá a bá sì ti yàn, kí ni ó túmọ̀ sí? Ó túmọ̀ sí pé a sọ pé kẹ́ni yẹn kó ṣe kí ni o, kó kúrò, kó jáde kúrò láàrin àwọn yòókù. Nítorí náà onígbàgbọ́ ò lè ṣe bí àwọn tí ò ń ṣe onígbàgbọ́. Nǹkan táwọn aláìgbàgbọ́ lè ṣe, onígbàgbọ́ ò lè ṣe é. Onígbàgbọ́ ò lè ṣe bẹ́ẹ̀. Káwọn sọ pé gbogbo wa náà ni, ẹlòmíà sọ wípé religion, ẹ̀sìn kò mátà, gbogbo wa náà ṣe bí èèyàn ní gbogbo wa, èèyàn ní gbogbo wa lóòótọ́. Ṣùgbọ́n nǹkan tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run ò ní wípé ó pè wá jáde. A ó sì rí i pé tá a bá pè wá jáde, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé a ó kàn máa wò pé ẹni tí a jẹ́ náà lélẹ́yìí, pé ẹni tá a jẹ́ lóòótọ́. Bíbélì fẹ́ ká mọ ẹni tá a jẹ́ wípé a jẹ́ ẹni tí a ti pè jáde, ṣùgbọ́n ó ní díẹ̀ tí a fi pè wá jáde. Tá a bá wo ìwé Pétérù kìíní yẹn, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9 yẹn, ó ní wípé ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a ti yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀. Kí ni díẹ̀? Kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀. Nítorí náà níbo la ti pè wá jáde kúrò nínú òkùnkùn? Sẹ́yìn pé lánàá mo ṣàlàyé pé òkùnkùn ní í ṣe pẹ̀lú àwọn iṣẹ́ Sàtánì. Ẹ̀ṣẹ̀ náà wà lára iṣẹ́ Sàtánì. Bí sọ pé ẹni tó bá ń dá ẹ̀ṣẹ̀ tí èṣù ni, nítorí pé láti ìbẹ̀rẹ̀ ni èṣù ti dá ẹ̀ṣẹ̀. Nítorí náà nǹkan tá à ń sọ ni wípé tá a bá ń sọ nípa òkùnkùn, ó ní í ṣe pẹ̀lú wípé àwọn àárín àwọn tí ò mọ Ọlọ́run, àárín àwọn tí ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run àti àárín àwọn ẹlẹ́ṣẹ̀. Nǹkan tí ó ní pé a pè wá jáde kúrò láàrin wọn. Kí Pétérù tó máa sọ wípé a jẹ́ ìran tí a ti yàn, ṣé mọ̀ wípé àwọn tó ń sọ fún wípé a jẹ́ ìran tí a ti yàn, ó ti ní nǹkan kan tó ti ọkọ sọ fún wọn nínú ìwé kan náà, nínú lẹ́tà kan náà ni. Nítorí náà kò ń ṣe pé Pétérù kìíní orí 1 ó jẹ́ lẹ́tà kan, Pétérù kìíní orí 2 ó jẹ́ lẹ́tà mìíràn. Rárá, inú lẹ́tà kan náà ni wọ́n kàn pín ní fún sí orí kọ̀ọ̀kan, ṣùgbọ́n inú lẹ́tà kan náà ó ti kọ́kọ́ sọ nǹkan kan nípa wọn. Tá a bá lọ sínú ìwé Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 3, ó ní pé olùbùkún ni Ọlọ́run àti bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti tún wa bí gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ sínú ìrètí ààyè nípa àjíǹde Jésù Kristi kúrò nínú òkú. Kí ló sọ pé Ọlọ́run ti ṣe o? Ẹni tí ó ti tún wa bí. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ní who has begotten us again. Ìyẹn ni pé wọ́n ti born again, wọ́n ti di àtúnbí. Àní ẹni tí ó bá di àtúnbí ló ń pè ní kí ni o? Ìran tí a ti yàn ló pè ní ìran tí a ti yàn. Nítorí náà ojú tó yẹ ká fi máa wo ara wa nìyẹn gẹ́gẹ́ bí ìran tí a ti yàn, ìran tí a ti yàn, ẹni tí a ti yàn láti kúrò nínú ọ̀nà ti ayé yìí. Ẹ já tẹ̀síwájú.
A sọ wípé a kò gbọ́dọ̀ máa kẹ́gbẹ́ pọ̀ mọ́ àwọn tí ayé yìí nínú ìṣesí wọn, nítorí pé Sàtánì ló ń jọba lọ́kàn wọn, ẹni tí à ń bá jìjàkadì. A sọ wípé sẹ́yìn pé a wà ní ìjàkadì pẹ̀lú Sàtánì, àwa tá a bá mọ̀ ẹ̀jẹ̀ á mọ̀ o. Bẹ́ẹ̀ ni, a wà ní ìjàkadì. Báwo la ṣe mọ̀? Ẹ já lọ sínú ìwé Éfésù orí 6. Ìwé Éfésù orí 6, a rí wípé a wà ní ìjàkadì, àbí a wà ní ìjàkadì pẹ̀lú Sàtánì àti àwọn ọmọ ogun rẹ̀. Ìwé Éfésù orí 6, tabaka láti ẹsẹ̀ 10, ó ní lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọjú ìjà sí àrékérekè èṣù, nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Ó ní pé nítorí náà ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri ní ọjọ́ ibi, nítorí nígbà tí ẹ̀yin bá sì ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. A ó rí i pé ó sọ pé àwa ń bá àwọn wọ̀nyí jìjàkadì. Nítorí náà ẹni tá a bá ń bá jìjàkadì, àìtó ń kẹ́gbẹ́ pọ̀ pẹ̀lú ẹ̀, àìkẹ́gbẹ́ pọ̀ pẹ̀lú ẹ̀. A sọ wípé ẹni tó ń jọba lọ́kàn àwọn aláìgbàgbọ́, tá a fi sọ pé ká yà ara wa sọ́tọ̀ kúrò nínú ọ̀nà wọn. Ṣé ẹ̀ pé nǹkan tí mò ń sọ ni pé ní ọ̀nà wọn, mi ò sọ wípé a gbọ́dọ̀ rí àwọn aláìgbàgbọ́ ní sàkání wa rárá, nítorí pé Bíbélì náà ló sọ fún wa nípa wípé Jésù Kristi ó rán wa gẹ́gẹ́ bí àgùntàn lọ sáàrin àwọn ìkookò. Yẹn ni pé ẹnu ayé ìlà wà, a ó ní àwọn mọ̀lẹ́bí tó yẹ pé wọ́n jẹ́ aláìgbàgbọ́, àwọn ọ̀rẹ́ wa náà, àwọn alábàágbé, àwọn alábàáṣiṣẹ́ wa, wọ́n wà tó yẹ pé wọ́n jẹ́ aláìgbàgbọ́. Ṣùgbọ́n nǹkan tá a bá ń sọ pé ká jáde kúrò láàrin wọn, à ń sọ pé ká jáde kúrò nínú ọ̀nà wọn, ọ̀nà tí wọ́n máa ń rìn, èrò wọn àti àwọn ìṣesí wọn ni à ń sọ tá a bá sọ pé ká jáde kúrò láàrin wọn. Ẹ já lọ sí ìwé Éfésù orí 2, ìwé Éfésù orí 2 láti ẹsẹ̀ 2. Ó ní nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí nípa ipa ti ayé yìí gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Ó ní pé gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ aláìgbọràn. Nítorí náà ẹ̀mí wo ló ń ṣiṣẹ́ nínú wọn? Ẹ̀mí Sàtánì. Ó pè ní aláṣẹ agbára ojú ọ̀run. Ata sẹ́yìn pé kò sí aláìgbàgbọ́ tí ó sọ pé bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá sọ báyìí, tí ó sọ fún mi pé bẹ́ẹ̀ ni ẹ̀mí wà tó ń ṣiṣẹ́ nínú wa, ẹ̀mí agbára ojú ọ̀run ni. Rárá, wọ́n ó rò wípé àwọn làwọn ń ṣe nǹkan táwọn ń ṣe ni. Wọ́n rò pé ìfẹ́ náà mi mo ń ṣe, màá ṣe tinú mi, èmi ò tẹ̀lé Bíbélì kankan wípé bóyá ẹ̀yin ń tẹ̀lé, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ rí o, nǹkan tó bá wù mí mo lè ṣe, mo ní àṣẹ, mo ní òmìnira láti ṣe nǹkan tó bá wù mí. Rárá, àwọn ẹ̀tàn Sàtánì tó ti fi tàn wọ́n nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nínú ẹ̀mí, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò mọ̀, tí wọn ò sì ní gbà, ò ní wípé wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé aláṣẹ agbára ojú ọ̀run àti àwọn ẹ̀mí búburú yìí tó ń ṣiṣẹ́ nínú wọn. Ẹ já wo ẹsẹ̀ 3. Ó ní nínú àwọn ẹni tí gbogbo wa wà pẹ̀lú rí nínú ìfẹ́kùfẹ́ ara wa. Ó ní pé ní ìgbà kan rí, ìyẹn ni pé ká tó di onígbàgbọ́, ká tó di Kìrìsìtẹ́nì, pé àwa náà a ṣe kí ni o, a wà nínú àwọn nǹkan yìí rí. Ó ní pé báwo la ṣe mọ̀ wípé àwọn, báwo lèèyàn ṣe lè mọ̀ pé ẹ̀mí yẹn, irú àwọn ẹ̀mí yẹn ń ṣiṣẹ́ nínú èèyàn kan? Ó sọ bá ṣe mọ̀. Ó ní pé à ń ṣe ìfẹ́kùfẹ́ ti ara, a sì ń mú ìfẹ́ ti ara àti ti inú ṣẹ. Ìyẹn ni wípé àwọn ìfẹ́, àwọn ìwà tinú mi ni màá ṣe. Ó ní à ń mú ìfẹ́ ti ara àti ti inú ṣẹ. Ó ní pé àti nípa ẹ̀dá àwa jẹ́ ọmọ ìbínú. Ó ń sọ ipò tí wọ́n wà kí wọ́n tó di onígbàgbọ́. Nǹkan tí Paul ń sọ ń bẹ̀rẹ̀ nìyẹn. A tún sọ nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a sọ wípé kí ni nǹkan tí Sátánì fi ń jọba lórí ọkàn àwọn ènìyàn náà ni ìfẹ́kùfẹ́ ti ara, nítorí pé àwọn nǹkan tó wà ní ayé yìí, àwọn náà nìyẹn. Nítorí náà àwọn nǹkan tí ara nǹkan tí Sátánì ń lò láti jọba lórí ọkàn àwọn èèyàn, òun náà ni ìfẹ́kùfẹ́ ti ara. Ṣé rí tí ìfẹ́kùfẹ́ ti ara tó bá fi lè wọnú ayé èèyàn, ó máa ń nira láti lè bọ́ lọ́wọ́ ẹ̀ nígbà mìíràn. Ó máa ń nira nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run àti fífi ara wa jìn fún àwọn nǹkan wọ̀nyí àti ká ta kété fún àwọn nǹkan yẹn, ó ní èèyàn fi lè bọ́ lọ́wọ́ wọn, nítorí pé ìgbèkùn ni.
Ìgbèkùn ni. Tá bá tiẹ̀ wo ìwé Jòhánù kìíní, ẹ já wo ìwé Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 16 sí 17. Ó sọ pé nítorí ohun gbogbo tí ń bẹ lé ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrera ayé, kì í ṣe ti Baba bí kò ṣe ti ayé, ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run yóò dúró títí láé. Ó ní pé ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run yóò dúró títí láé, ṣùgbọ́n kó tó sọ bẹ́ẹ̀, ó sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrera ayé. Àwọn nǹkan téèyàn ń rí láyìíká ẹ̀ lórí ayélujára, àwọn lórí ayélujára ìgbà míì wà tó jẹ́ wípé pàápàá jùlọ lórí social media, àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá bá tiẹ̀ ti rí wípé báyìí ló ṣe rí, kò yẹ ká fira, kò yẹ ká fún un ní àkókò rárá láti ẹ̀ ti wo àwọn nǹkan yẹn, nítorí pé àwọn nǹkan tó bá gba ojú wa wọlé, tó gba etí wa wọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn nǹkan yẹn náà níbo ni wọ́n ń lọ? Ọkàn wa ni wọ́n ń lọ. Nítorí náà nǹkan tó bá gbojú wa wọlé kò ń ṣe pé ojú wa náà ló ń lọ, ọkàn wa ló ń lọ. Nǹkan tó bá gbé etí wa wọlé níbo ló ń lọ? Ọkàn wa ló ń lọ. Nítorí náà ló fi yẹ ká, ló fi ṣe pàtàkì kí a ṣe ara gírí láti rí wípé a fi àǹfààní sílẹ̀ fún àwọn nǹkan tí ò tọ́ láti gba àwọn fèrèsé yẹn wọlé débi wípé wọ́n wà jọba lórí ọkàn wa. Nítorí pé ṣé téèyàn bá fún Sàtánì ní ìgbọ̀nwọ́ kan, yóò mú mẹ́ẹ̀lì 15, nítorí pé a ti fún un láàyè. Nítorí náà ló fi yẹ kó jẹ́ pé a fún un ní ààyè rárá nípa wípé ká yẹra fún àwọn nǹkan yẹn. Àwọn nǹkan wà tó yẹ pé wọn ò ní wá gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n tó yẹ pé nǹkan tí ó yọrí sí náà lẹ̀ṣẹ̀, ibi tí ó parí sí náà nìyẹn. A gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn nǹkan yẹn. A sọ nínú ìwé wa, a sọ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi, a gbọ́dọ̀ rí ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara gẹ́gẹ́ bí ìgbèkùn, kì í ṣe gẹ́gẹ́ bí ìgbádùn. Tẹ̀lé báyìí, ìyẹn ni pé ẹ̀ṣẹ̀ àti àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìgbèkùn ni wọ́n, wọ̀nyí ṣe ìgbádùn. Sàtáni ló máa ń jẹ́ kíyàn rò pé bóyá ìgbádùn ni, ìgbèkùn ni wọ́n. Jésù Kristi, torí pé ọ̀nà tí Jésù Kristi fi rí àwọn nǹkan yẹn náà nìyẹn. Ẹ jẹ́ á wo ìwé Máàkù orí 6 ẹsẹ̀ 34. Ó ní pé nígbà tí Jésù jáde, ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú ṣe é, nítorí wọ́n dàbí àwọn àgùntàn tí kò lé olùṣọ́, ó sì bẹ̀rẹ̀ sí máa kọ́ wọn lé ohun púpọ̀. Nítorí náà tá a bá ráwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà nínú ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn, kò ń ṣe ká máa wò wípé àwọn eléyìí máa ń gbádùn, àwọn ò sì ní láǹfààní láti ṣe àwọn nǹkan wọ̀nyí o. Rárá, àwọn tó yẹ kí ó yẹ kí àánú ó ṣe wá nípa wọn ni. Bí èèyàn sì ṣe ń fi àánú hàn lórí aláìgbàgbọ́, òun náà ní láti wàásù ìrere fún un. Bí èèyàn ṣe ń fi àánú hàn fún un nìyẹn, torí pé nǹkan tí Jésù ṣe nìyẹn. Nígbà sọ pé àánú ṣe nígbà tó rí ọ̀pọ̀ ènìyàn, kí wàá ló ṣe o? Ó bẹ̀rẹ̀ sí í kọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó parí ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.